Mi, oríṣiríṣi àìsàn wo ló máa la lè ní ní ẹnu wa tó jẹ́ wípé àwọn nǹkan kan máa ń fà á, àwọn nǹkan tẹ̀ ń sọ yìí máa ń fà á, tó dẹ̀ jẹ́ wípé ó máa ń dá àìsàn, ìbáà jẹ́ lórí ẹran tó wà nínú ẹnu wa tó lóyìnbó ń pè ní gum? Àwọn àìsàn wo gan-an ló lè tibẹ̀ jáde?
Àwọn tó bá ní, tíyàn bá ní
Ẹ̀ mo rí pé ẹ ti gbé sẹ́gbẹ̀ẹ́.
Tíyàn bá ní ihò léyín, lórí ìjẹkújẹ tá à ń jẹ náà ló ń fa ihò ní eyín.
Irú ihò yẹn.
Pé tí èèyàn bá ní ihò léyín, máa ráwọn tó yẹ pé ojú eyín wọn ti ń di dúdú, ó ti ń jẹ, ó ti ń jẹ, ó ti ń jẹ. Ẹlòmíì máa ní kò du òun, kò ṣe gbá, kò ṣàwò bọ̀, gbogbo oúnjẹ tó ń jẹ ó ń store sínú ẹ̀. So àwọn òórùn oúnjẹ yẹn ló máa ń jáde ní ẹnu ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ tó bá ní oral thrush, that is.
Ẹ dákun, ẹ jẹ́ káwọn ará ilé rí dáadáa.
Ẹ máa rí ojú bíbá yìí tó yẹ kó máa jẹ, ó máa di dúdú.
Àárín bíbà yìí.
Àárín eyín yẹn á máa jẹ wọlé, á máa jẹ wọlé, ó máa di dúdú. Táwọn míì máa ní kò dùn àwọn ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, ó máa dùn, á máa fi ògógóró, atare, petrol, diesel, á máa fi sí ẹ tún damage sí eyín míì nìyẹn.
Ìyẹn ni pé ẹ̀yìn egungun gan tún wà nínú eyín.
Bẹ́ẹ̀ ni, eyín tó dúró rè, alveolar bone, alveolar bone òun ló gbé eyín yẹn dúró.
Ẹ kí ló wá ń fà á tí ihò fi máa dé àárín bíbà yìí, àti wípé irú àwọn àìsàn wo gan ló tún lè jẹyọ? Ẹ mú dání kẹ́ fi àwọn aráalé.
Ìjẹkújẹ tá à ń jẹ náà ni àìsàn tó ń fà kí ihò máa ní eyín. So tí èèyàn bá ti jẹ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń jẹ́ kí èèyàn rinse out immediately, torí tí èèyàn bá rinse out, òun ni bacteria máa act lé lórí tó máa ṣe lé ló dàbí kí èèyàn ya ìgbẹ́ sílẹ̀. So kí ihò, ẹmọ̀ kan tó bá ti ń jẹ ọjọ́ mélòó kan, á máa wọnú.
Kó wá wọnú ẹ̀, á ti wá di kòkòrò.
Òun ni bacteria, òun ni kòkòrò yẹn act ní
Ìyẹn bacteria ní kòkòrò.
orí.
Àwọn àìsàn yìí, mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé ẹ̀ fáwọn aráalé, àìsàn ẹnu tó lóyìnbó ń pè ní oral disease.
So àwọn eléyìí bíi gingivitis ń sìn, òun là ń pè ní
Gingivitis, ó yẹ máa kọ́lẹ̀ o.
Òun là ń pè ní kí èèyàn bá ní tí gum wa tó bá ti ń pọ́n, that is èrìgì wa tó bá ti ń pọ́n, tó bá ti ń dàbí green, àmì tó bá ti ń dàbí tẹ́jẹ̀ bá ti ń jáde ńbẹ̀, tẹ́ bá tó bá ti ń pupa, tẹ́ ti ń fọnu, tẹ́ bá rí pé ẹ̀jẹ̀ ń jáde ńbẹ̀, disease kan ló ti fẹ́ máa jẹyọ ńbẹ̀, ó dẹ̀ tún lè fa kí eyín máa dùn yàn.
Tó ti ń pupa. Wọlé.
So then
Ṣùgbọ́n ara àwọn nǹkan tó máa fi mọ̀ wípé gingivitis ti ń wọlé sí àgọ́ ara wọn ni wípé ìyẹn ni pé tẹ́rìgì bá ti ń tó bá ti ń wú, ìyẹn ẹran inú eyín wa àbí tó wà lókè yìí, kí tó náà lè fi mọ̀ o.
swelling of the swelling of the gum, the redness of the gum also, tó ti ń pọ́n, tó ti ń wú, tó ti ń pọ́n. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kàtà lè fi mọ̀ náà jù bẹ́ẹ̀ lọ. Then sensitivity eyín, that is pé eyín máa shock èèyàn. Eyín téyín bá shock, bẹ́ẹ̀ ni.
Eyín tún ṣọ̀kì.
Àwọn míì wà tó yẹ pé wọ́n máa lo hard brush, that is ìfọyín, smokers brush yẹn.
Ìyẹn àwọn ìfọyín tó le tó jẹ́ pé orí ẹ̀ báyìí wọ́n máa fi ó máa bó gbogbo èrìgì yẹn kúrò ní lẹ́ẹ̀kan.
Tó máa ní ẹlòmíì tó bá ti lo hard brush kò tí fọyín.
Ìyẹn ni pé kò dáa ká máa lo, ẹ bá mi sọ ní Yorùbá, hard brush, ìyẹn ìfọyín tó le tẹ́nu ẹ̀ le.
So then hard brush yẹn ó tún damage hard brush. Kò dáa ká máa lo ìfọyín tó bá le, kò dáa ká máa lò rárá. So yẹn láti máa advice pé soft or medium brush ló yẹ kí a máa lò láti máa fi fọra máa fọ eyín wa. Kò dìgbà tá a bá gbó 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 kó tó mọ́. Ó dìgbà tá a bá wá sí dental clinic láti wá fọ eyín lẹ́ẹ̀kan lóṣù 6 kó di pé ó mọ́. So kẹ́dẹ̀ máa lo ìfọyín tó bá ní fluoride nínú.
Wọ́n rí wípé fluoride wà nínú ìfọyín.
Fluoride wà nínú ẹ̀, wọ́n máa kà lára ẹ̀, wọ́n máa rí pé fluoride wà nínú ẹ̀.
Èwo wá ní eléyìí àti tọ̀hún yẹn?
Eléyìí ní dental caries, bí ihò tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, ihò tó ń jẹyọ nínú eyín, àwọn nǹkan tó ń fà ní ó wà ńbẹ̀. Máa rí pé ó máa fa pain, á máa fa bad breath jáde fún wọn, á dẹ̀ máa fa kéyín máa dùn yàn, ó máa fà jáde. Nǹkan tó máa ń fà tí eyín máa fi wú.
Ìyẹn ihò eyín nìyẹn.
Bẹ́ẹ̀ ni ihò yìí ni òun ni eléyìí. Ẹ rí pé òun ló ń dúdú ní bíbáyìí, òun ló gbé sí bíbáyìí sí tó ti tó ń jẹ wọlẹ̀, pé máa jẹ wọlẹ̀ títí títí tó máa fi kan nǹkan tá à ń pè ní pulp. Pulp yẹn dàbí brain box mọ́tò ni, òun ló gbé eyín yẹn dúró. Tó bá ti sí pulp yẹn ń bẹ̀ mọ́, a máa ṣiṣẹ́ kíṣẹ́ nìyẹn. Máa pé tí brain box bá sí lára mọ́tò, kò ní ṣiṣẹ́, ó ti bàjẹ́, wọn kò máa fa serious pain fún ènìyàn.
Tó bá ti bàjẹ́. Ẹni yẹn.
So then sensitivity ngbà mí, ó máa ń fa toothache. Sensitivity is a toothache in dentistry. Ẹlòmíì máa sọ pé ó kàn ń ṣòkò òun nígbà kan àwọn kan. So that ó depend lórí tá bá ya
Ó máa ń fa kí eyín máa ròyàn, á kàn máa ròyìn ṣáá, á dẹ̀ máa ṣọ́ọ̀kì yín, ẹ̀ rí wípé mo mọmi tútù, á wá ṣe gìrìrì lẹ́nu ẹ̀.
bí a bá mu omi, tá bá mu omi tútù, tá bá mu omi gbóná, máa shock. So a máa ń tẹ́ni ẹ bá máa advice ẹni yẹn kó lọ dental clinic. So ó ní nǹkan tá a máa ń pè ní àwòrán x-ray. Tó bá ti ya x-ray yẹn fún wọn la máa mọ̀ bóyá toothache ló ń ṣe ni àbí kán dé eyín yẹn ní adé kó má bàa ní sensitivity mọ́, àti kó má máa shock ẹ̀ mọ́.
Èwo ni periodontal disease yìí, àìsàn periodontal?
Ẹbí àti periodontal yẹn náà ni òun náà ni ara gum náà ni ó ṣì wà.
Òun náà wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí làwọn nǹkan tó máa fi mọ̀ pé lèyí ló ń ṣe mí o?
Báwa máa fi mọ̀, òun náà ni redness of the gum. Then bleeding náà máa
Ṣé gbogbo ẹ̀ ló lè pupa ní gọ́ọ̀mù yẹn?
àwọn kò ṣe lójú ibi tí gum ti máa pupa, ó lè jẹ́ kọ̀rọ̀.
Ó lè jẹ́ ìkọ̀rọ̀ ní gum yẹn ti ń padà tó ti ń wú. Ẹlòmíì dẹ̀ kó lè jẹ́ iwájú, ẹlòmíì lè jẹ́ ìsàlẹ̀ eyín. Tó bá yà ti pupa, tó ti ń bí, tó bá ti ń brush, tẹ́jẹ̀ ti ń jáde, ó better kó tètè visit dental.
Ìyẹn kó lọ bá àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó ní í ṣe pẹ̀lú ẹnu. Ẹ kú ohùn ẹ, gbogbo yín náà lẹ ti rí báyìí o. Ẹ bá mi wò ó, gbogbo ẹ̀yin aráalé ẹ, wọ́n ní ìmọ̀ òkú ní pa wá, ọgbọ́n ò ní pọlọ́gbọ́n tiwa. Mo wá fẹ́ béèrè o lẹ́nu kan, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kó yé wa kí làwọn báwo la ṣe fẹ́ mọ eyín tó bá làmìlaka, tó jẹ́ wípé ó nílera tó pé.
Bẹ́ẹ̀ ṣe lè mọ àwọn eyín tó bá wà healthy, bí eyín yín sì yìí, tẹ́ bá rí tí kò bá, tẹ́ bá ti ń fọyín, tẹ́ bá rí pé ẹ̀jẹ̀ ò yọ níbẹ̀, wọ́n pè yín yẹn dúró déédéé ni ẹ̀. Tí kò bá dẹ̀ ti ní ihò nínú, ìyẹn náà tún wà òkè. Then tí ó bá dẹ̀ tí àwọn yóò bá dẹ̀ ti dọ̀tí, tí kò ti ní oral candidiasis àti oral thrush ní àwọn Candidiasis.
Oral candidiasis. Candidiasis, ẹ má dà mí lóhùn, bó bá ṣe kó jẹ wá sí mi lẹ́nu ni mo ti ń pè é.
Healthy nìyẹn.
Then àti pé ẹ rí gbogbo àwọn kan máa ń wà tó yẹ pé ẹ̀yìn eyín wọn báyìí á pupa ní tòò.
Àwọn là ń pè ní calculus tí kò jẹ́ kó wà lẹ́nu. Àwọn máa ń fa ìdọ̀tí, wọ́n máa ń fa
Tá bá ti rí yẹn báyìí, àti mọ̀ pé yín yẹn á ó kù díẹ̀ káàtó.
ọ̀gá àwọn gbẹ̀gìrì tó máa ń gbágbára kò dáa, kò jẹ́ kó wà ní ẹnu. So dental clinic, tó bá lọ dental clinic lọ́ lè fọ ìyẹn kúrò. Brush wa kò lè yọ ìyẹn kúrò rárá. Báyìí tá a bá ń fọ tán náà, máa rí i pé ẹnu òun yóò ń fúyẹ́.
Àti pàápàá mo máa ń rí wípé àwòrán yìí, mo fẹ́ kẹ́ túbọ̀ bá mi ṣàlàyé fáwọn aráalé bó ṣe jẹ́. Ó dàbẹ́ ni pé àwòrán eléyìí làwòrán eyín tó dángájíá, eyín tó jẹ́ wípé ìlera pípé ó wà ní ara ẹ̀. Ẹ túbọ̀ bá mi ṣàlàyé, ṣùgbọ́n kẹ́ tó ṣàlàyé, mo máa ń rí táwọn èèyàn máa ń kó irin séyín. Ẹ má bínú, mi mọ̀ bóyá rin ni o. Wọ́n á kó, wọ́n á fi sópọ̀ báyìí, á wá so gbogbo ẹ̀ pọ̀, ó lè fà á lọ báyìí, kó fà á lọ báyìí. Àtẹni ẹ bá wá rẹ́rìn màá ní aláì ṣe pé eyín wà lọ́gbà ẹ̀wọ̀n, kí ló dé, kí ló lè tó yìí? Ẹjọ́, kí ni nǹkan tó fi ń ṣe?
Èyí tẹ́sán yẹn pín sí ìpele méjì. So àkọ́kọ́, àwọn míì due to trauma àbí tó bá ní accident tó yẹ pé eyín wọn wọ́ sí ẹ̀gbẹ́, kò tó dáadáa bóyá wà tẹ́lẹ̀. So ó ní nǹkan tá a máa ṣe tie, a máa tie eyín wọn pẹ̀lú wáyà. So nígbà tó dàtí eyín á lè wà ní good state padà. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, bóyá téyín ẹ̀ bá ta gangan, ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, eyín eléyìí ó lè bọ́ sí ẹ̀gbẹ́ kan, kíkan wá báyìí. So òun la máa ń pè ní orthodontic treatment, tó yẹ pé a máa bá wọn kó nǹkan sí eyín wọn bí irin, gẹ́gẹ́ bí àwọn mummy wa ṣe sọ, tá a máa bá wọn so pọ̀ mọ́ra wọn tó yẹ pé eyín ẹ̀ máa wà normal.
Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ tẹ́ ló máa ń fà á tó máa fi ń fi nǹkan séyín ńkọ́, tí ò bá ń ṣẹni tó jẹ́ wípé ó ní ìjàmbá ọkọ̀, ẹ ló pín sọ́nà méjì.
Òun náà ni braces, òun là ń pè ní braces, orthodontic treatment. Orthodontic treatment.
Ẹ bá mi mú yẹn wá sí Yorùbá, orthodontic treatment yẹn.
Orthodontic treatment, òun ó wọ́ sí pé ká máa arrange
eyín. Ó túmọ̀ sí pé
especially àwa ọmọ àtàbálọ́mọ lé tó yẹ pé eyín wa ò tó dáadáa, àwọn míì eyín wọn máa dé pèlè, wọn kàn tó máa ń pè ní supernumerary teeth tàbí crowding. Téyín kọjá 32 ní ẹnu wọn, téyín kọjá 32 lẹ́nu wọn. So òun la máa advice wípé kó wá sí clinic, kó bá wọn tó eyín wọn kó dàbí ti normal human being, kó wà okay.
Ó.